Seat tí wọ́n wà nísàlẹ̀ ọ̀hún. Seat wọ́n wà mẹ́ mo ti lọ wo. I have checked it. Ṣèbí ní ìṣọ̀hún.
Ẹ fún kábíyèsí láàyè. Bẹ́ẹ̀ ni rí ọba náà wọ́n máa ń kọjá. Gbogbo ká lọ́tún lọ́sì máa ń wòrán àbí bẹ́ẹ̀ ni. Oníkìlà ẹ̀kí ọba gbọ́dọ̀ ọba wù. Ìlú dà ìyá mi tó dáa. Gbọ́dọ̀ sókè.
Ẹ jẹ́ ká sọ̀kalẹ̀. Tí ẹ bá ní nǹkan kan tẹ́ ẹ fẹ́ ṣe lórí òkè yìí, ẹ jọ̀ọ́ ẹ sọ̀kalẹ̀.
Ẹ ṣeun.
Ẹ ṣé púpọ̀.
Once again, I'm proud to announce the arrival of the Executive Governor of Oyo State, His Excellency, Governor Seyi. You're welcome, Your Excellency.
À ń kí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́.
The arrival of the governor signals today's event starting in earnest. So please, cameramen, VIPs, VVIPs, ensure you are by your seats right now.
Gómìnà tó tó gbangba sùn lọ́yẹ́, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé. Ẹ rí wípé lábẹ́ ìṣàkóso wọn, akíndanidání ti di akíngidi o. Bẹ́ẹ̀ náà ni kúrúmbẹ́sẹ̀ ti di òmìrán.
Thank you very much.
Àti ọ̀run láti ti di àtẹ ìlẹ̀kẹ̀ ní tìbútòrò ìpínlẹ̀ Ọ̀yọ́. Ẹ káàbọ̀, ọlọ́lá jùlọ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́.
Bí a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́, ó ní ọlọ́lá jùlọ ni wọ́n wọlé o. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, ọlọ́lá jùlọ Ẹnjìnà Olúwaṣèyí Mákindé, gómìnà olùṣètò tó ń mètò àlàáfíà, gómìnà tó ń ṣètò tí ọ̀mẹ́hẹ nípínlẹ̀ Ọ̀yọ́, gómìnà tó ní àti bí wọ́n ṣe bọ̀ nínú orúkọ rẹ̀, gómìnà tí ń dáwọ́ léṣẹ́ tí ń yọrí sáyọ̀, gómìnà tó ń rorí délẹ̀ kanlẹ̀ kó tó gbé nǹkan lárugẹ. Èyí tó gbé lárugẹ nílùú Ọ̀yọ́ yìí, ohun ayọ̀ gbà, ohun ìtàn ayọ̀ ni. Ohun ayọ̀ bẹ́ẹ̀ kò ní tán nípínlẹ̀ Ọ̀yọ́. Wọ́n jọ kọ̀wọ́ pẹ̀lú Ọba Abímbọ́lá Akeem Ọwọ́adé one ní àjọ kọ̀wọ́ wọlé. Gbogbo ẹni tó bá mọ̀ tó máa ń pè ní sánmà, ìgbà tí wọ́n wọlé, ọjọ́ yí padà, gbogbo rẹ̀ yí padà, òòrùn yí dande pẹ̀lú afẹ́fẹ́ tó tutù mọ́ra wọn, kò sì nira. Ó wá ń sọ fún wa pé Ọya ò ní nínú bí lọ́sàn-án yìí, Ṣàngó náà ò ní gbèjà, ara wọn máa ṣe yẹ́rìyẹ́rì, yóò sì tutù dòò tí kálukú fi padà sí ibùgbé rẹ̀. Tó lẹ́ẹ̀kan sí i, à ń kí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹ káàbọ̀. Ètò tẹ̀ fẹ́ bẹ̀rẹ̀, a máa yọ ní kọ̀ọ̀kan bí bàtà bá ń yọ ẹyọ hóró yẹ lára ọ̀kín láti fi tún dára sára kálukú wa ni. Mo kí lẹ́ẹ̀kan sí o, ẹ káàbọ̀. Mo kí ọba tí mo rí lápá àlàáfíà, Ọba Abdulrasheed Tẹlúwàn. Wọ́n ti wà níbi tipẹ́ tí wọ́n gbádé ọba kárí, wọ́n fi tẹ̀nàdó tẹ̀nàdó, wọ́n fi kí ọba wa, Ọba Abímbọ́lá, pé ẹ káàbọ̀ sí gbàgede ayọ̀ níbi tí Ọ̀yọ́ yóò tún ti gba ohun ayọ̀ ní ìtuntun.
Ẹ ṣeun, Alhaji. To honor our nation, Nigeria, start today's event in earnest. Shall we please rise for the national anthem? Please rise for the national anthem. Oyo State anthem.
Thank you. Ẹ ṣeun.
Gbogbo ẹ̀yin ará ilé tẹ́ ń wò wá, ẹ máa bá wa share program yìí bó ṣe ń lọ yìí.
Ẹ ṣeun o.
Ẹ máa bá wa share rẹ̀, ẹ máa bá wa like, ẹ máa bá wa comment bí ó ṣe ń lọ níbi tá a wà yìí.
Ẹ ṣeun, ẹ ṣeun.
A ti wà ní gbàgede ibi tí ààyè wà sí.
We appreciate it. Ẹ ṣe pẹ́sẹ́ ìlú yẹn bá wa sún, ẹ ṣe o, ẹ máa ẹ ṣe.
Nígbà tí ìròyìn tó mi létí pé níwájú gómìnà ń bẹ̀ yẹn, àwọn èèyàn ti pọ̀ jù.
Kábíyèsí Imperial Majesty Ọba Ghandi Afọlábí Ọláoyè,
Ẹ jẹ́ kí afẹ́fẹ́ àlàáfíà.
Gentlemen of the press, you can back and
wọ́n ti wà báyìí. Òun náà ni
Yes, ẹ kúrò níbẹ̀ yẹn.
Imperial Majesty Ọba Ghandi Afọlábí Ọláoyè.
Gentlemen of the fourth estate of Kindly step back
Wọ́n fẹ́ sí igbákejì gómìnà. Wọ́n fẹ́ sí àwọn ọba aláyé tó wà ń bẹ̀ please. Ẹ ṣeun.
There is a position for cameramen. Kindly relocate to that place. Security agents, please ensure they do that. There's a point for media men and it's on this other side.
Ẹ jẹ́ kí àgọ́ àlápọ̀ ọ̀tún máa ríran rí apá òsì. Kí apá òsì kó ríran rí apá ọ̀tún.
While those that will give us come forward.
Kábíyèsí Ọba Olúwo, àwọn náà ti dé sáàrin wa tipẹ́.
Àwọn
Kábíyèsí Ọba Olúwo.
Sheikh Abdulateef Abdulaziz Ẹlẹ́yẹlé, àwọn fún wa ní àdúrà nílànà ti Mùsùlùmí. Araba. Professor Wande Abímbọ́lá, àwọn tó bá àṣàdúrà, ó sì wúre.
Professor Wande Abímbọ́lá, bàbá wa nìyẹn. Professor Wande Abímbọ́lá, ẹ fún ní àyè, ẹ fún ibẹ̀ yẹn ní báàsì kí wọ́n rí àyè máa bọ̀ lórí àpèrè òkè níbi tí ojú ti tó lé, tójú ti tó kò. Nígbà tí bàbá ń bọ̀, nígbà tí bàbá ń bọ̀ kí wọ́n tó gòkè ń bí, mò ń kí His Eminence ààrẹ mùsùlùmí ilẹ̀ Yorùbá Delta tó fi dẹ́ Ẹdó tí wọ́n tún ṣe ààrẹ Ìbàdàn, ojúlọ́mọ Ìbàdàn. Mo dẹ̀ ń kí aṣojú Olúbàdàn ilẹ̀ Ìbàdàn, Ọba Abímbọ́lá Ọ̀tún Balógun Olúbàdàn ilẹ̀ Ìbàdàn. Mo kí ibà o, ibà ibà nílé, ibà lóko, ibà Ghanaian sakola ń bẹ tukùrì là ń bá gbàrò òjòjò ní sajọ́mọ́lẹ̀ ìnájà o òde láàmú abíwá ajílẹ̀ ti pẹ́ yín.
Once again, all media men, please relocate from the front of the VVIP. Security agents, please move them back if they refuse to move. There's a position for media men. Move to the location and zoom your cameras.
Nígbà tí wọ́n ṣe yẹn lọ́wọ́, mò ń tẹ̀ láti sọ fún wa pé aṣojú bàbá wa, ẹni àlóró Ọlọ́run ni bàbá wa Daddy E.A. Adébóyè, Pastor S.A. Akande, National Overseer, and J.O. Ọbáyẹmí, Overseer Emeritus, pẹ̀lú Pastor S. Adéyẹyè, Member, Board of Trustees, RCC. Wọ́n fi àdúrà kan wálé. Àwọn tí wọ́n fi sọ wọ́n nìyẹn o. Bàbá wa Bímbọ́lá, wọ́n ń bọ̀, àwọn ni wọ́n ń bọ̀ yẹn o, àwọn ni wọ́n ń bọ̀ yẹn o. Kó tó gòkè, mo rí Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, Ọba Ghandi, ọmọ àwọn gbẹgbẹgbẹ tó fẹrẹ̀ sí pósí, ọmọ àgògbó kó fẹrẹ̀ sáàtàn, báwọn ọba gbẹ́ kó fẹrẹ̀ sí pósí, bí gbọ̀ngbọ̀n gbẹ́ kó fẹrẹ̀ sáàtàn. Ẹgbọ́n náà, èmi làṣà lè fa ohun ṣe àsọ̀rò bí àlà àrẹ̀má ti Ìbàdàn. Bàbá ló ń bẹ̀ yẹn o. Bàbá mi Wándé Abímbọ́lá, ààrẹ fà of the whole world, Olúwa ṣeun. Ẹ àràndùn ọ̀pọ̀lọpọ̀ ọjọ́ tí mo ti gbà tí bàbá bá ń sọ̀kalẹ̀ ń wọ́n wí kára ó lè bàbá.
Bishop TV Adelakun is also here. We'll start with the Christian prayer, sir.
Yeah.
Everybody shout hallelujah. If you are happy to be here today, shout hallelujah. Today is the day the Lord has made, and we shall rejoice and be glad in this day. I would like us to please bow down our heads and let us pray. We rejoice with today coming to pass in Oyo land. The Bible says it is an abomination for kings to do wickedness because the throne is founded on righteousness. We pray that the new king will operate based on righteousness. Amen. In the name of Jesus. Amen. Our prayer is that God will stand with the new king. Amen. God will keep him. Amen. God will protect him. Amen. God will shield him. God will cover him. Above all things, Solomon in the Bible asked for wisdom. We pray for God's wisdom upon the new monarch in the name of Jesus Christ. It shall be a reign of progress in Oyo land, a reign of stability in Oyo land. So shall it be in the mighty name of Jesus Christ. Everybody help me shout a loud amen. Amen. God bless you. Oyo land is making progress in Jesus' name.
Bàbá Wándé Abímbọ́lá, wọ́n fẹ́ sọ̀rọ̀ ìwúre tó nípa. Ẹ káàbọ̀.
Ẹ ṣeun. Ó ní ìkákó òtúrú pọ́n dẹ̀rẹ̀. Adífá fún ìbà tí sọmọ Odùduwà. Ìbà bàbá. Ìbà yèyé. Ìbà olúwo. Ìbà ojúgbọ̀nà.
Olúwo, ìbà ojúgbọ̀nà.
Ìbà òkùtẹ̀ arósọmọ́gbàjá.
Ìbà òkùtẹ̀ arósọmọ́gbàjá.
Ìbà àràbà nífẹ̀ẹ́.
Ìbà àràbà nífẹ̀ẹ́.
Ìbà ọba Abímbọ́lá Akeem.
Ìbà ọba Abímbọ́lá Akeem.
Ọ̀wọ́ Adé kìíní.
Ọ̀wọ́ Adé kìíní.
Ẹlẹ́wù ẹ̀tù.
Ẹlẹ́wù ẹ̀tù.
Aboko létí Akínmọ̀ọ́rìn.
Aboko létí Akínmọ̀ọ́rìn.
Aboko létí abojú pa. Ọba lẹ́yọ̀ àjòrí.
Ọba lẹ́yọ̀ àjòyí.
Àjòdó ẹ̀mí gbára.
Àjòdó ẹ̀mí gbára.
Ajé ṣèyọkùn tọ̀tọ̀ lẹ́yọ̀.
Ajé ṣèyọkùn tọ̀tọ̀ lẹ́yọ̀.
Adé.
Fún ìbà àti sọmọ Odùduwà.
Adífá fún ìbà àti sọmọ Odùduwà.
Ìbà bàbá.
Ìbà bàbá.
Ìbà yèyé.
Ìbà yèyé.
Ìbà olúwo, ìbà ojúgbọ̀nà.
Ìbà olúwo, ìbà olúgbọ̀nà.
Ìbà òkùtẹ̀ arósọmọ́gbàjà.
Ìbà òkùtẹ̀ arósọmọ́gbàjá.
Ó ní kóró mọ́ ṣàìgbà. Mo ní kóró mọ́ ṣàìgbà.
Àwọn òyìnbó ní
Kóró mọ́ ṣàìgbà ooo. Kóró mọ́ ṣàìgbà. Àfẹ̀yí tí mo dá ṣe ooo. Kóró mọ́ ṣàìgbà. Èyí tí mo dá ṣe ooo. Kóró mọ́ ṣàìgbà. Ọ̀kánjúà ni ọ̀jẹ̀ wọn mọ̀ pín.
Ọ̀kánjúà ni ọ̀jẹ̀ wọn mọ̀ pín.
Ẹni apá tọ́ sí.
Ẹni apá tọ́ sí.
Ìtàn ni wọ́n fún un.
Ìtàn ni wọ́n fún un.
Ẹni gẹ̀gẹ̀sì àyà tọ́ sí.
Ẹni gẹ̀gẹ̀ sí àyà tọ́ sí.
Wọ́n fún un ní kò mọ́ òkun.
Wọ́n fún ní kò mọ́ òkun.
Àdúrà fún ẹ̀jẹ̀ ńdínlógún oródù. Níjọ́ tí wọ́n ti kọ̀lé ọ̀run bọ̀ wá sí tayé.
Níjọ́ tí wọ́n ti kọ̀lé ọ̀run bọ̀ wá sí ayé.
Jíjí lajì o làbọ̀ bá wa o. Jíjí lajì o làbọ̀ bá wa. Àjíbọ̀ wá bá alábẹ́jì ògbé. Jíjí lajì o làbọ̀ bá wa. Ojú òjò dúnlẹ̀ àwọlé lẹ́sì ẹ̀. Iná ló dífá fún eléṣì ẹ̀ ọ̀wọ́ léjì ti gàrí ọ̀wọ̀n. Ó jí ní kùtù àì, ó fomi ojú ṣògbére ire gbogbo. Òdòdó lẹ̀ àwọlé lẹ́sì ẹ̀. Borí pẹ́ nílẹ̀ ìjẹ́ borí pẹ́ nílẹ̀ àdìrẹ o. Borí pẹ́ nílẹ̀ òdòdó lẹ̀ àwọlé lẹ́sì ẹ̀. Borí pẹ́ nílẹ̀ borí kan bá sunwọ̀n aràngbá o. Borí kan bá sunwọ̀n aràngbá. Orí ọba Bímbọ́lá sunwọ̀n ìlọ́rọ̀ wá. Borí bá sunwọ̀n aràngbá o. Borí bá sunwọ̀n ìlọ́rọ̀ wá. Borí bá sunwọ̀n. Ó ní péléńgé mo lè hun sọ. Kẹ̀kẹ̀kẹ̀ mo lè rẹ́rù. Ìtẹ́lẹ̀ díẹ̀ ni ní àáwò bọ́ba ti ṣe láró lójú sí. Kẹ́ ẹ wá wò tẹ́lẹ̀ dí ìmẹ̀ bó ti ń koná yanran yanran. Adífá tó fún tẹ̀tẹ̀rẹ̀ gùn. Tí ń lọ lè pọnmi ọ̀la fọlọ́kun. Àdúrà fún olókun sẹ́ni adé. Agbódò òjọba.
Èwo ló kan Sunny Adé mẹ́ra?
Àjífìlùkì. Níjọ́ tí ń fomi ojú sògbére omi. Ìjẹ́ tẹ̀tẹ̀rẹ̀ gùn dé àwo olókun. Tẹ̀tẹ̀rẹ̀ gùn dé o àwo olókun. Olókùnkùn solókun dájú. Ọba Bímbọ́lá tẹ̀tẹ̀rẹ̀ gún wá dé. Gún wá dé. Àwo olókun. Tẹ̀tẹ̀rẹ̀ gún wá dé o. Àwo olókun. Olókùnkùn solókun dàjíkí.
Ó ti tó.
Ọ̀wọ́ Adékìní, bàbá ẹlẹ́wù ẹ̀tù, aboko létí akínmọ̀ọ́rìn, aboko létí abojú pa, pé ẹ káàbọ̀ o, àkí gómìnà wa pípọ̀ jù, ẹ ṣé o, ọmọ yín gbogbo ìtọ́wà ní òkè òkun, ibikíbi tí àwọn gbogbo ìran yín bá wà, lágbára lọ́wọ́ Ifá, lágbára Ọlọ́run, kankan ò ní ṣe wọ́n. Oore tẹ́ ẹ ṣe fún àwa Ọ̀yọ́, àmọ́ oore yìí o, a sì mọ̀ títí ayé ni. A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín o. Gbogbo ẹ̀yin àgbààgbà tẹ́ wá, gbogbo ọba orí adé tó wá láti gbogbo Nàìjíríà, àti gbogbo yín, àlàáfíà lẹ́bàá lé yín o. Ẹ ṣé púpọ̀ o, àní ṣìṣe o, àní pòfo, àní ròfo, àní rìn lébùté òfo, àní ṣàwúre lẹ́yìn gbèsè. Kóró ni wọ́n lùlù bàjẹ́, Ọlọ́run ọba ò ní jẹ́ ó dún. Ètò bá dún, ọmọ olúwa rẹ̀ ní òjò. Àní ṣàwúre lẹ́yìn gbèsè tó àbàlá ìṣó.
Ọ̀rọ̀ ìwúre àgbà lẹ́nu àgbà awo, ìwúre àgbà lẹ́nu onímọ̀ nínú àkànlò àkọ́tì èdè, ìwúre àgbà lórí ọ̀pọ̀nkí ọ̀làkì gbólóhùn, ìwúre àgbà lórí bùkẹ́kẹ̀kẹ́ bùkẹ́kẹ̀kẹ́ ọ̀rọ̀ lẹ́nu bàbá wa Wándé Abímbọ́lá àrùndùn 1985 tẹ́ fún wa. Ìtọ́sẹ̀ tí n fi wí báwọn ọ̀hún láfi ń sọ pé jẹ̀fọ́jẹ̀fọ́ kan wọn èéjẹwé náà ìran jẹ̀wájẹ̀wọ́ gbọ́dọ̀ jẹ́ máa do mọ̀ ń bọ̀ ń èdè. Báyìí, ohun tó kàn ó ní àdúrà ti Islam lọ́dọ̀ bàbá wa Sheikh Abdulateef Ẹlẹ́yẹlé. Bismillah, sir.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على أشرف المرسلين سيدنا ونبينا محمد
صلى الله عليه وسلم.
وعلى آله وصحابه أجمعين. A kí Ọlọ́run.
الحمد لله.
Atọrọ ìkẹ́gẹ́ fún Ànábì wa Muhammad.
صلى الله عليه وسلم.
Ọba wo ni ọba tí a kí o náà ni ọba tó já sí pé ìmọ̀ dá ẹ̀dá, a sì máa sa àwọn tó bá wù lẹ́sà láàrin àwọn tó bá dá. Ìkẹ́ Ọlọ́run àti ọlọ́ Ọlọ́run kó máa bá Ànábì wa Muhammad.
صلى الله عليه وسلم.
Aṣíwájú nínú gbogbo àwọn tó lọ ń sà lẹ́sà. Kíkẹ́ náà kárí gbogbo àwọn ará ilé àti gbogbo àwọn sàhábà rẹ̀ lápapọ̀. Àwa kí àwọn tí kíkí tó tọ́ sí ní ààyè tá a wà lónìí, pàtàkì jùlọ bàbá wa Gọ́fúnà Olúṣèyí Mákindé. A kí yín púpọ̀, ẹ kú àṣeyege, ẹ kú àṣeyọrí lérí tọba wa Abímbọ́lá Ọ̀wọ́ Adékìnní, Aláàfin of Ọ̀yọ́ land. A kí gbogbo ẹ̀yin tí ẹ ṣe takuntakun lórí ọ̀rọ̀ náà láti ọdún 3 sẹ́yìn kólúwa tó pé kí àṣeyọrí náà ó dé. Àwa fi Ọlọ́run bẹ Ọlọ́run, àfọlá ọ̀kan ṣoṣo rẹ̀ á fi bẹ́ẹ̀ bàbá wa ọba His Imperial Majesty, ikú bàbá yèyé, Ọba Abímbọ́lá Akeem Ọ̀wọ́ Adékìnní, Olúwa jẹ́ kẹ́mi wọn ogun.
آمين.
Ọlá Ànábì wa Muhammad.
صلى الله عليه وسلم.
Jẹ́ kí wọ́n ṣe pẹ́, kí wọ́n ṣe jìnnà fún wa. Àsìkò wọn, jẹ́ kí ó tu ìlú Ọ̀yọ́ lára.
Àmín.
Gbogbo ọmọ Ọ̀yọ́ tilé toko lẹ́yìn odi, Ọlọ́run jẹ́ á dá dídé ọba tuntun yìí mọ̀ sí ti dáadáa.
Àmín.
Kágbéga ó lékún lọ́yọ̀ọ́ sí i, kí dáadáa ọmọ pọ̀ sí lọ́yọ̀ọ́.
Àmín.
Bàbá wa náà, Ọlọ́run bá ní lékún àlàáfíà wọn, kájíǹde ara wọn máa jẹ́, kọlọ́mbà lékún àríniwu ni tọ́lọ́run fi sí wọn lára. Ọlá Muhammad níwájú Ọlọ́run bíyàkí. Bisimilahi rahman rahim. آمن الرسول بما أنزل إليه من ربه والمؤمنون كل آمن بالله وملائكته وكتبه ورسله لا نفرق بين أحد من رسله وقالوا سمعنا وأطعنا.
آمين.
غفرانك ربنا وإليك المصير.
آمين.
لا يكلف الله نفسا إلا وسعها، لها ما كسبت وعليها ما اكتسبت. ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا.
آمين.
ربنا ولا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا.
آمين.
ربنا ولا تحملنا ما لا طاقة لنا به واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
Ọ̀rọ̀ ni a ti gbọ́ ní ìpọ̀nà mẹ́tẹ̀ẹ̀ta. Bí ọba ṣe kan, ó ṣe kan. Bọ́ ọba ṣe kan, ó ṣe kan. Tó o bá jẹ́ mùsùlùmí, ó sì jẹ́ onígbàgbọ́. Tó o bá jẹ́ onígbàgbọ́, ó jẹ́ ẹlẹ́sìn ìbílẹ̀. Ìṣẹ̀ṣe mẹ́tẹ̀ẹ̀ta ni ẹnìkan oṣù mẹ́nìkan sí ní tó bá wù kálukú láti nàka sí. Ṣùgbọ́n ẹ jẹ́ ká gbàgbọ́ pé Olódùmarè náà lẹ́yọ kan tí gbogbo wa jọ ń pè kò ní padà lẹ́yìn wa. Bí a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́, àwọn èèyàn tún ti ń wọlé, àwọn èèyàn tún ti ń wọlé. Ṣùgbọ́n lọ́wọ́ yìí, wọ́n á jẹ́ kí àwọn tí wọ́n fẹ́ ṣiṣẹ́ ń bí tí gbogbo àgbáyé òfin wọn jẹ́ wọ́n wọlé o. Ọ̀pọ̀lọpọ̀ rédíò ló pọ̀ ń bí live, everybody dẹ̀ ń gbé. Àwọn òṣìṣẹ́ BCOS tó wà ń bẹ̀ yẹn, ẹ fún wọn láàyè láti wọlé torí yín náà ni. Tí a bá parí ètò tán, ńlá máa tún wò láwò tún wò. Mo fẹ́ lù wá lọ́gọ ẹnu. Iléeṣẹ́ Àgídìgbò FM, wọ́n wà ń bí o, wọ́n stand by kalẹ̀. Iléeṣẹ́ Splash FM 105.5 FM pẹ̀lú Lágẹ̀lú 96.7, wọ́n wà ń bí o. Olúyọ̀lé FM 98.5, wọ́n wà ń bí o. Princess, I mean Prince FM 89.7, wọ́n wà ń bí o. Àwọn ilé Premier FM, wọ́n wà ń bí o. Crowder FM pé ìlú Ọ̀yọ́ ń bí làwọn wà, wọ́n wà ń bí. Gbogbo yín, ẹ station ara yín. Gbogbo yín tá a bá ti dákọ̀ àdákọ̀ yín, kámẹ́rà ò ní jábọ́ mọ́ yín lọ́wọ́ o, ọwọ́ yín ò ní di jàkútẹ̀. Thank you.
That camera facing the VVIP, move now before they move you. Move now before you are moved. You know yourself. Thank you very much. Your Excellencies, our royal fathers, distinguished and eminent personalities, for centuries, the Oyo Kingdom has been renowned for its rich cultural heritage, its people's unwavering resilience, and its storied history of powerful monarchs who have shaped the course of our great nation. From the legendary Alaafin Oranmiyan, who founded the Oyo Empire, to the illustrious Alaafin Atiba, who expanded the borders and established the Oyo Kingdom as a dominant force in Yoruba land. Oyo monarchs have been the embodiment of wisdom, courage, and vision. Today, we welcome a new chapter in this glorious as His Imperial Majesty Oba Abimbola Akeem Owoade I ascends the throne, poised to lead Oyo Kingdom to even greater heights. Ẹ dákun, níbikíbi tẹ́ bá wà, ẹ pariwo kábíyèsí o. Àwẹ̀ ti tán, ẹ dákun, ẹ pariwo kábíyèsí o. Your Excellencies, our royal fathers, distinguished and eminent personalities, we have given honor to God and the gods of the land. It's time to honor men and women of timber and caliber in our midst. And wherever you are, standing, seated, leaning, wherever you are, whatever you are doing, please, with a round of applause, appreciate the number one citizen of your state, Vice Chairman, Nigerian Governors Forum. Please appreciate with me our governor, His Excellency, Governor Seyi Makinde. A round of applause for him, please. Ṣèyí Ẹ̀dà. Ẹ̀yin tọ̀yọ́, Ṣèyí Ẹ̀dà. We have also with us today, wife of the governor of your state, looking delectable as always, our mother in your state. Please appreciate Her Excellency, Chief Mrs. Tamunominini Makinde. A round of applause for her too, please. You didn't clap well, oh. Clap for Her Excellency, please.
We have representing the governor of Osun State, the deputy governor, in person of His Excellency Prince Kola Adewusi. You are most welcome, Your Excellency. And all the way from Ondo State, we have the Chief of Staff to the governor, Prince Olusegun Omojua. You are most welcome. Today is about the Alaafin of Oyo. Please, wherever you are, you will clap and you will say Kábíyèsí together. Appreciate His Imperial Majesty, Ọba Akeem Owoade the First. Ẹ dákun, ẹ ṣe kábíyèsí lẹ́ẹ̀kan sí i. We have the Deputy Governor for your state here present already. Please appreciate with me His Excellency Barrister Abdulrahim Adebayo Lawal. Your Excellency, we have diplomats from across the globe here with us. The Ambassador of Portugal to Nigeria, His Excellency Paulo Santos, is here with us. We appreciate you. Ambassador of Cuba to Nigeria is also here. His Excellency Miriam Morales, you're most welcome. Ambassador of Brazil to Nigeria, Mr. Frederick Obro, we appreciate you. I also want to recognize the representative of the Ambassador of Spain to Nigeria and members of the Spanish entourage. We appreciate you. Thank you for making it here. Our former deputy governors in your state, we appreciate you. Distinguished Senator Oyo Central, Senator Yunus Akintunde, we appreciate you. Honorable members from the Green Chamber in Abuja, Honorable Shino Oyedeji, we appreciate you. And right here in Oyo, Honorable Prince Akeem Adeyemi Skime, we appreciate you. The Speaker of Oyo State House of Assembly is here. Is the Chairman, Conference of Speakers from across Nigeria, Right Honorable Edward Adebo Ogundoyin is here with us. I'm aware his wife is also here. We appreciate you. Thank you for coming. All other honorable members here present, members of the Oyo State House of Assembly, the Deputy Speaker, Majority Leader, all principal officers, honorable members of the Oyo State House of Assembly, we appreciate you. Thank you for coming. I can see Honorable AKT is the chairman for anything that has to do with local government in the House of Assembly. We appreciate you. The Chief of Staff to the Governor, Chief Honorable Segun Ogunwuyi, we appreciate you. The Head of Service, Mrs. Olubunmi Oni MNI, the Deputy Chief of Staff, Honorable Fola Oyekunle. I'd like to appreciate the Chairman of the State Elders Council. He's a former Chief of Staff in Oyo State, Dr. Saka Balogun. We appreciate you. And the co-chair of former Minister, Elder Wole Oyelese, we appreciate you, sirs. The Chairman Advisory Council and other members of the State Advisory Council, we appreciate you. I want to especially recognize the chairman of the Federal Civil Service Commission. We appreciate you. Your Excellency, not too long ago, we received the Ààrẹ Mùsùlùmí of Yoruba land, but I cannot recognize him without first recognizing the Sultan of Sokoto. Ibi tí ààrẹ bá tẹ́ bá ti rí ààrẹ mọ̀ pé Sultan gangan ni wọ́n máa ń tẹ̀lé Sultan gan ni lọ́pọ̀lọpọ̀ ìgbà. Wherever the Sultan of Sokoto is, we welcome you, sir. We appreciate you. And I want to also jointly recognize the Ààrẹ Mùsùlùmí of Yoruba land, Edo and Delta together. Thank you for coming. Your Excellency, we have a former military administrator here in Oyo State, General Oladayo Popoola, retired. We appreciate you, sir. Thank you for coming. And from the presidency, we have the SSA to the President on Sports, Chief Adeboye Adeyinka. We appreciate you. Thank you for joining us and celebrate the Alaafin of Oyo today. I want to specially recognize the Honorable Commissioner for Local Government and Chieftaincy Matters. He's also the Chairman Planning Committee from the government side.
Abíóyè Onígbẹ́tì ti ìlú Ìgbẹ́tì, kábíyèsí Ọba Rafiu Oṣuọlálé Mustapha Adétàn kejì Òǹjó ti Òkè O, kábíyèsí Ọba Abdulrauf Adébímpé Ọládọ̀yìn Onítẹ̀dé ti ìlú Tẹ̀dé, Ọba Dr. Joel Ọlálérè Ọláwúwo JP Alápàtà ti Ìgbòho land, Ọba Dr. Moses Oyetola Akínyìn, ẹkú ìkàlẹ̀. Ẹ wọ́n tún tẹ̀síwájú níbi wọ́n tún tẹ̀síwájú, wọ́n ní kí n ṣó Ọba Rafiu Ọláníyì Ariwọlá Aṣígangan ti ìlú Ìgàn, Ọba Yẹkin Adémọlá Abíóyè Akínyìn, kábíyèsí, kábíyèsí wa ní àní aláyélúwà, òun náà ni mo fi iṣẹ́ wọn jẹ́ fún kó wá wa. Bákan náà ni mo fi àsìkò yìí kí ọba His Royal Majesty.
Ọba Sálì Ayémọ̀lá Azeez Agùnlóyè, wọ́n wà ní karùn-ún Sàbí Ìgànná ti Ìgànná Kingdom. Á tún máa tẹ̀síwájú tá a bá ti ń gba orúkọ àwọn ládéládé tí wọ́n wà kalẹ̀. Ẹ kú ìjókòó.
Màmá mi ti wà mí, Senator Mansura Sumanu, tí àwa máa ń pè ní nǹkan kan, máa ní àgbàká ńlẹ̀ fi gbàgbó, àgbàká ní gbàgbà ọ̀pẹ, àgbàká labíamá fi ọ̀já gba ọmọ rẹ̀ tí rìn dẹ̀ngbẹ̀rẹ̀ dẹ̀ngbẹ̀rẹ̀. Àwọn abiyamọ nu, ọ̀rọ̀ ńlá ni. Mo kí Senator Mansura Sumanu, ẹ káàbọ̀. Nígbà tí mo kí Ibà Gani Adams, àṣẹ ọmọ jẹ́, ewé ọ̀jẹ́, àìsàn náà ọmọ jẹ́. Mo kí kábíyèsí ọba àlúwo adaralẹ́wà bí ọ̀sìn ajíbi ọjọ́ gbogbo dáa bí enini. Mo kí yẹn kú jókòó, kábíyèsí Tẹlúwà ọba Abdulrasheed. Mo kí yín púpọ̀ púpọ̀, ẹ kú kalẹ̀ o, adé ọ̀pẹ lórí. Gbogbo àwọn lọ́balọ́ba àti níjòyè níjòyè tí wọ́n ti mú kọ́ wá, wọn ò mú wá, ṣùgbọ́n kínní kankan ni òòrùn tí ràn yìí yóò bá wa láàmú, torí pé àwọn èèyàn kan kúkú ń bẹ́nu gbága, wọn ò ríran rọrùn, wọn ò sì ríran sí afẹ́fẹ́ afẹ́fẹ́, inú òkùnkùn ní wà. Bírú òòrùn yìí bá ń pààyàn, ó dáa tí èé sí òòrùn àfi agbára pani. Mo kí aṣojú gómìnà ìpínlẹ̀ Ondo, Prince Olúṣẹ́gun Ọmọjúwà. Mo kí pé ẹ káàbọ̀, ẹ kúrin látòǹdó ẹwẹ̀. The Statistician General of the Federation and CEO, National Bureau of Statistics, NBS, Prince Adéyẹmí Adéníran, mo kí ẹ káàbọ̀ síbi ìnáwó ńlá yìí, òde àgbà, òde ìdùnnú yìí. Ètò náà ó ń lọ wẹ́rẹ́wẹ́rẹ́ ni. Mo kí ọba wa Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́, Orúmọgẹ́gẹ́. Mo kí yín o, ẹ̀yin lọ́mọ àwọn gbẹ́gbẹ́gbẹ́ tó bẹ̀rẹ̀ sí pósì. Ọba Ṣọ̀ún, ẹ̀yin ni ọmọ gbẹ́gbẹ́ tó bẹ̀rẹ̀ sí pósí, ọmọ gbòǹgbò gbọ́ bẹ̀rẹ̀ sáàtàn. Bí àwọn ọba gbọ́n kó bẹ̀rẹ̀ sí pósí, tí gbòǹgbò gbọ́n kó bẹ̀rẹ̀ sáàtàn, èmi ni àṣà lè fa òun ṣe àsọ̀lù bí àlà àrẹ̀mọ ti bàdàn òjò tọrọ lókè ọ̀rá dákun má rọ̀ sílé mi ń rọ̀ ní ìsìn John lójú ogun rọ̀, kò sójú ogun mọ́, gbogbo ẹ tí ń túbọ̀ ti túṣẹ. Kábíyèsí Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, ẹ káàbọ̀.
Sultan of Sokoto, Emir Alhaji Muhammad ilé Ọ̀yọ́, onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, kí aláwọ̀ ìlú Awẹ́, Ọba Abíọ́lá Táíwò, Onífìdítì tilẹ̀ Wọ́n wà bí Ọba Ṣákìrù Oyèwọlé Oyèlérè.
Lọ́rẹ̀ yín ni. Kò gbọ́ orí yín.
Bí a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́,
Ó ti rí yín, ó ti rí yín, ó ti rí yín.
Afẹ́fẹ́ kan tó ti fẹ́ o. Mo kí ọba wa láti Ilé-Ifẹ̀, ọba Ọọ̀ni Ilé-Ifẹ̀, Ọ̀gbágbá Ọ̀jájá jẹgbìnì bí àti àgún ẹ̀rù jẹ̀jẹ̀ ní gbogbo lẹ̀kílẹ̀. Ọọ̀ni wọlé o, kábíyèsí sí wọlé ni o, tẹrùtẹrù. Akínyìn o, ẹ káàbọ̀. Ọba wa Ọọ̀ni Ilé Ifẹ̀, Ọba Ògúnwùsì, ẹ akínyìn, ẹ káàbọ̀ o. Bí wọ́n ṣe ń wọlé tìlù tìfọ́n àti àwọn ìlú ìṣẹ̀ǹbálẹ̀, èyí tí wọ́n fọpa kàn, èyí tí wọ́n fọpa lù, èyí tí wọ́n fọpa dúndùn rẹ̀, akínyìn, káàbọ̀ o. Bí wọ́n ṣe ń wọlé yẹn, ẹ rí i pé afẹ́fẹ́ míì tún ti ń fẹ́ ẹ̀rọ lọ́n bí bọ́lọ̀ ń bá ṣe ní òrì ní òrì, a lè ṣẹbọ, a lè ṣoògùn bá a ti wáyé pàrí láàrí. Ìwọ̀nba èèyàn díẹ̀ ni a lè pè ní ìsìn. A fẹ́ tẹ̀síwájú kí ètò kó máa lọ. Bí Ọọ̀ni Ilé Ifẹ̀ bá ti jókòó tí wọ́n fara balẹ̀ tán, òun ni a bẹ̀rẹ̀ tọ́kàn lórí ètò ní sísẹ̀ntẹ̀lé. Lẹ́ẹ̀kan sí i, a kí yín o.
Your Excellencies, our royal fathers, distinguished and eminent personalities, as we receive the Ooni of Ife, we proceed with today's event. And the next on the agenda will be welcome speech, which on the program will be delivered by the Secretary of the State Government, who will Be represented by the Honorable Commissioner, Minister of Local Government and Chieftaincy Matters, Chief Ademola Ojo. We call him Ijaya.
Your Excellency, the Executive Governor of Oyo State, Engineer Seyi Makinde, please permit me to stand on the long established protocol. It is with profound humility and boundless joy that I stand before you today to extend a heartfelt welcome to this momentous occasion. The official presentation of His Imperial Majesty Ọba Abímbọ́lá Akeem Owoade I as the new Aláàfin of Oyo to the world. Today we gather not only to witness the culmination of this regal accession, but also to celebrate our cherished Yoruba heritage and the rich cultures that bind us together. On the previous occasion, His Excellency the Executive Governor of Oyo State, Engineer Seyi Makinde, honored us by presenting the staff and instrument of office to Ọba Abímbọ́lá Akeem Owoade I. This signifying the trust and responsibility vested in him as our new Aláàfin of Oyo. Today marks a significant milestone as we formally unveil His Imperial Majesty to the entire world. An event that reflects the leadership and vision of our governor, His Excellency Engineer Seyi Makinde, to our traditions and cultural identity. As we gather here, let us embrace this day as a celebration of unity, resilience of hope. Your Imperial Majesty, we stand behind you with unwavering support as you take on the mantle of leadership, guiding us towards future where our rich heritage continues to thrive. May the reign of Yoruba Imperial Majesty be marked by peace, prosperity, and an enduring spirit of togetherness. Kábíyèsí, under your wise stewardship, we trust our cultural values will thrive, our land will flourish, our people will unite with a shared purpose. To our esteemed guests, those who have journeyed from near and far, as well as the important personalities from neighboring states, we extend our heartfelt gratitude for gracing this significant day with your presence. Your support reflects deep respect and admiration we share for His Imperial Majesty. And we indeed have the privilege to celebrate the moment with each of you. We also warmly welcome our friends from diverse culture present here today, from the melodious harmonies of the Igbo, the rich tradition of Hausa, and the diverse heritage of our fellow Nigerians. Your participation amplifies the beauty of this occasion and highlights the vibrant diversity that strengthens our nation. Together we celebrate the past, honor the present, and look forward with optimism to a bright future. Long live Imperial Majesty, long live our beloved land. Thank you.
A round of applause for the Honorable Commissioner, Ministry of Local Government and Chieftaincy Matters, Chief Ademola Ojo. He stood in for the Secretary to the Sir Olanike Adeyemo. Your Excellencies, our Royal Fathers, I'm glad to announce that right here with us, we have the representative of the President of the Federal Republic of Nigeria, in person of the Minister of Power, Chief Adebayo Adelabu. Is standing in for Mr. President here today. You are most welcome, Honorable Minister. Your Excellencies, our Royal Fathers, will proceed with today's event. And we have a series of cultural performances which will be done here today. I want to believe our cultural troupe is ready.
And I dey on board. No go talk to you.
Alhaji, ẹ dákun, ẹ sáré bá ń kí àwọn orí adé tó wà níbí.
His Royal Majesty Ọba Abímbọ́lá Ajíbọ́lá Balógun of Ibadan land, ably represented, àwọn ni wọ́n ṣojú fún Olúbàdàn ilẹ̀ Ìbàdàn, kábíyèsí o. His Royal Majesty Ọba Kọ́láwọlé Adégbọlá, Ọ̀tún Balógun ilẹ̀ Ìbàdàn, mo kí yín o. Mo dẹ̀ kí representative of Aláké of Egbaland, Ọ̀tún Ìyálóde Tẹ̀gbá, mo kí yín, ẹ kú jókòó, ẹ káàbọ̀. Ọba Alákẹ́tù tilẹ̀ Kẹ́tù of Benin Republic, Ọba Àkànní Adérọ̀mọ́lá, ọ̀pọ̀ kí ló kàn lórí ètò?
Bákan náà la ní bàbá ìyájì ti ilẹ̀ Ọ̀yọ́, bàbá Àfọ̀njá Mukaila Ọ̀nàṣọ́kùn ti Ọ̀yọ́, olóyè Isiaka Tẹ̀là, Olódù of Òjòǹgbòdú, olóyè Adéoyè Adébóyè, Alákẹ̀tàn tí Akẹ̀tàn, olóyè Jimoh Oyèlẹ́yẹ, Onídòódẹ ti Ìdòódẹ, àní olóyè Oyèlékè Yusuf, alága ọjà ti àgọ́ ọjà, olóyè Ganiyu àti Ajíbóyè. Bákan náà la ní kábíyèsí Ọ̀ràngún ti Ilé Ìlá.
Ẹ ṣeun. We'll go straight to the cultural performance by the Oyo State Performing Troupe.
Àpá bí ewé àpá. Àpá bí ewé àpá. Adára lẹ́wà bí ọ̀sùn. Ajíbàpọ̀ gbọ́ bí ewé nini. Gbogbo wọn ni wọ́n bá ọba wa gbẹ́rù àgbàdókè. Owó kì í wọ́n ní ajé. Iyọ̀ kì í wọ́n ní olókun. Òjò sún àrùn yá bọ́ pípọ́ máa lẹ́kàn ọmọ fọkọ. Láyé ọba wa bí Bọ́lá kẹ́kọ̀ọ́ ọmọ ké bí eku. Láyé ọba wa òwò adé kí ẹyẹ ọmọ ké bí ẹyẹ. Láyé Aláàfin tòní kí ọmọ ènìyàn máa fọhùn bí ọmọ ènìyàn. Àṣẹ òrìṣà lẹ́nu mi o, àṣẹ òrìṣà lẹ́nu mi. Èyí mo bá wí ní rúmọlẹ̀ ò gbà. Yóò gbà dandan o, àṣẹ òrìṣà lẹ́nu mi.
Yóò bá dandan o, àṣẹ òrìṣà lẹ́nu. Abímbọ́lá Akíìmù ẹ̀ẹ́dẹ́gbù ẹ̀tù kọ́dé pẹ́ lórí, kí bàtà pẹ́ lẹ́sẹ̀, káṣí ọpẹ́ lẹ́nu. Èmi ìyàkú ẹ̀gbẹ́, èmi lolórí àwọn olórí láàfin. Nígbà tí ọwọ́ bá pa tẹ́sẹ̀ pa, tí ọ̀sán lè jò, bá a ṣe máa bá fèsì ṣeré, tá a máa fọ́rìn la, tá a máa fọ́ bá ṣe tára rẹ̀ ó gbè gígìnì gígìnì. Ẹ̀yọ́ lórí dá ọ̀yà ọ̀yà ẹ bá ń dá lára yá ẹ ọ̀ṣẹ́.
Ọmọ kí la rí fọba ṣe.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Kárẹ̀lẹ̀ ọba òkó fẹ̀yìn fọmọ. Kárẹ̀lẹ̀ ọba òkó fẹ̀yìn fọmọ. Àrà tá ò ní rí lálá.
Àfihàn dá.
Kárẹ̀lẹ̀ ọba òkó fẹ̀yìn fọmọ. Àbíbọ́lá ọkọ ayọ̀lá.
Bẹ́ẹ̀ni jẹ́ èrè àpapọ̀. Erin jẹ́ èrè
Orí ọ̀gbọ́n pè ẹ ṣeun.
Jẹ́ èrè àpapọ̀. Erin jẹ́ èrè àpapọ̀. Àbíbọ́lá lọ́jọ́ òní ó yẹ o.
Ó tiẹ̀ ti yẹ náà.
Lọ́fẹ̀ẹ́sẹ̀ kọ́yùndé ìjọyà.
Yóò jó, yóò jó.
Kọ́yùndé ìjọyà. Adé fẹsẹ̀ kọ́yùndé òde òṣò. Àbíbọ́lá lọ́jọ́ òní ó yẹ o. Yàwá wò ó lòdì. Àbíbọ́lá dìde ó fọ́ bá wọn. Ọmọ àwọn adé.
Dìde ọ̀fọ̀ bá hàn.
Èrò yàwá wò ó ló fẹsẹ̀ kọ́yùndé ìjọyà.
Adé fẹsẹ̀ kọ́yùndé ògbéròǹso. Olùdé ìjọyà.
Ọwọ́ adé fẹsẹ̀ kọ́yùndé ògbéròǹso. Ó fẹsẹ̀ kọ́yùndé ògbéròǹso. Ọwọ́ adé fẹsẹ̀ kọ́yùndé ògbéròǹso. Ó fẹsẹ̀ kọ́yùndé ògbéròǹso.
Àkíyèsí o.
Fẹsẹ̀ kọ́yùndé ògbéròǹso. Ó fẹsẹ̀ kọ́yùndé ìjọyà. Àkànní fẹsẹ̀ kọ́yùndé ògbéròǹso. Ó fẹsẹ̀ kọ́yùndé ìjọyà. Àkànní fẹsẹ̀ kọ́yùndé ògbéròǹso. Ó fẹsẹ̀ kọ́yùndé ògbérò. Ọwọ́ adé fẹsẹ̀ kọ́yùndé ògbéròǹso.
Senior man, lágbájá.
Ẹ̀yin Ọ̀yọ́, mo bá yín yọ̀, mo bá yín jó. Olùṣèyí tún ti ṣèyí fún wa. Ṣèyí Mákindé, ọ̀sẹ̀ òkú àkíṣe. Ṣèyí ọmọ Mákindé, òdẹ́kílẹ́kú, gómìnà aṣọ́lúdẹ̀rọ̀ òdúdú, kábíyèsí rẹ̀ Ṣèyí ọmọ Mákindé, mo gbóṣùbà fún ọ. Ṣèyí ọmọ Mákindé, ó jẹ́ gómìnà gbogbo orí tó yẹ ó dádé. Ṣèyí jẹ́wọ́ ládé, ọrùn tó yẹ ó lẹ̀lẹ̀kẹ̀, gbogbo ẹ̀yin Ṣèyí dá lọ́lá o. Ìbàdí tó yẹ ó wọ mọ́sáàjì, aṣọ ọba tí tẹ̀lé yẹrin yẹrin, gbogbo ẹ̀yin Ṣèyí dá lọ́lá. Ẹ wo gbòòrò nílẹ̀ Ọ̀yọ́, ẹ wo sẹ́ Olúṣèyí ọmọ Mákindé, ẹ wo ọ̀nà bó ti ń yọ kéré, ẹ wo náà mọ̀nà mọ̀nà, ẹ wo bí gbogbo ẹ̀ bí ti ń tùbà tí ń tù ṣẹlẹ́yìn Olúṣèyí ọmọ Mákindé o. Ṣèyí o, agara ò ní dá o lágbára Ọlọ́run ọba, ó ní ọ̀ṣubú, òkè lọ́wọ́ yóò ní jábọ́ lágbára Ọlọ́run ọba. Ẹ bá dá mùsò mùsò fún Ṣèyí ọmọ Mákindé.
Ọlọ́sọ ọmọ wòrúkú sàbí ẹ̀bẹ́ẹ̀rí gbogbo Ọ̀yọ́ orí tó máa dádé inú àkòrò tẹ̀mí ti wá ọrùn tí owó ìjìnlẹ̀ lẹ́kẹ̀ inú ẹlẹ́sìn àkòrò tẹ̀mí ti wá ìbàdí tí ó wọ̀ mọ́sáàjì aṣọ ọba tí tẹ̀lé yẹrin yẹrin mẹ́bínú ẹlẹ́sìn àkòrò tẹ̀mí ti wá orí bábí ń bọ́ láṣẹ àkàndé o ẹlẹ́wù ẹ̀tù ọlọ́sọ ọmọ wòrúkú sàbí àsìkò rẹ̀ ọ̀sán wa lágbára Ọlọ́run ọba ìgbà rẹ̀ ó tu gbogbo Ọ̀yọ́ lára àbòyún ilé wa máa bí wẹ́rẹ́ àkómọ̀tàn wà làkóso Ẹlẹ́dùmarè ọba tó bá wà sí àtúnṣe tó bá wà rẹ̀ ṣe kò ní padà lẹ́yìn rẹ̀ Abímbọ́lá Àkànní ọlọ́sọ ọmọ wòrúkú sàbí àrígbọ̀n yẹ ẹsẹ̀kẹ̀ ìlẹ́rí ọba lọ́la fún gbogbo ọjọ́ kábíkà. Báàrí ẹsẹ̀ bọ́ dúpẹ́ kí tó bá lọ wọ́n kí bàbá mi. Olúṣèyí ọmọ Mákindé, ó jẹ́ nílé bàbá rẹ̀, ó jẹ́ ìpẹ̀tù, ọmọ àárọ̀ ti wẹ̀ bí òjò, ọmọ sàkúmọ̀ sarasara, pẹ̀tì ajá nìyí, ọmọ àpàjá fún aráwọ̀ jẹ, ẹ̀rọ̀mùkọ̀ wọn lọ́dọ̀ jẹ́ ẹ̀dá, òjẹ́ ọmọ búnibúni, abẹ̀rẹ̀ bú wọ́n ti wọ́n ti, ọmọ ríniríni, abẹ̀rẹ̀ mú ẹ̀jẹ̀ gbẹ̀gẹ́, ọmọ dónídóní bí ìmọ̀ rẹ̀ ìmọ̀ràn ilẹ̀ kó.
Michael Jackson.
Lásìkò Olùṣèyí ọmọ Mákindé, ọmọ ọbẹ̀ ọbẹ̀ níbẹ̀ sùn, kò ní bàjẹ́ lórí rẹ̀ lágbára Ọlọ́run ọba.
Mike ẹ, Mike ẹ ò
Ẹ ṣé o. Ọ̀yọ́ State Performing Group, thank you, thank you. Thank you very much.
Lábẹ́ bẹ́ẹ̀, òun náà là ń kí àwọn èèyàn láti ilé màmá tó bí kábíyèsí ikú bàbá yèyé Ọba Abímbọ́lá Akeem Ọ̀wọ́adé kínní láti Ìdànrè. Yorùbá ní àìnílé ìyá ká má nílé bàbá, bẹ́ẹ̀ ilé ìyá làgbà, ilé bàbá ọmọ làkọ́sùn ọmọ. À ń kí wa lórúkọ màmá Olúṣọlápé Ọ̀wọ́adé, akínyín, ẹkú kalẹ̀. Bákan náà, the president and chairman in council, the Nigerian Society of Engineers, Engineer Margaret Aina Oguntala, FNSCE, you're welcome, ma.
Thank you very much.
Your Excellencies, our royal fathers, as we gather in this sacred city, we are reminded of the weight of our history and the significance of this moment. We are the custodians of a tradition that values honor, integrity, and service to our people. We are the guardians of a legacy that has produced some of the most remarkable leaders in African history. And we are the beneficiaries of a heritage that has equipped us with the wisdom, the resilience, and the determination to overcome any challenge. As we celebrate the coronation of our new monarch, it's an opportunity to reaffirm our commitment to these values and our determination to build a brighter future for ourselves, our children, and generations to come. Your Excellencies will take two goodwill messages. And the very first goodwill message will come from Oyo Central. Distinguished Senator Yunus Akintunde will deliver the very first goodwill message here today. A round of applause for him as he comes forward. Right after Distinguished Senator Yunus Akintunde, we have a woman who once sat on that same seat in the Red Chamber. Distinguished Senator Monsurat Sunmonu. She will be coming right after Distinguished Senator Yunus Akintunde. One more time, a round of applause for Distinguished Senator Yunus Akintunde as he comes forward, please.
Ẹ jẹ́ ká pàtẹ́wọ́ fún wọn. Ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà, ẹni tó ń ṣojú ẹkùn ìdìbò àárín gbùngbùn Ọ̀yọ́, Sẹ́nitọ̀ Ọ̀mọ̀wé Yunus Abiodun Akíntúndé, ẹ káàbọ̀ sáàrin wa. Bákan náà ni ọmọ ọbakùnrin Akeem Adéyẹmí, ẹni tó ń ṣojú ẹkùn ìdìbò skimẹ̀, ẹni tó ń ṣojú ẹkùn ìdìbò àárín gbùngbùn Ọ̀yọ́ ní ilé ìgbìmọ̀ aṣojúṣòfin.
Your Excellency, the Executive Governor of Oyo State, Engineer Oluseyi Makinde, Your Excellency, the Deputy Governor of Osun and other present here today, the Oriades, Your Highness, the Sultan of Sokoto, other Kabiyesi's here, the Ooni of Ife. I can recognize the Oluwo as well, the Soun of Ogbomoso and others, the representative of Olubadan, the Oyomesi present here, distinguished ladies and gentlemen. It's a great honor standing together with my brothers representing the political office holders from Oyo Town in Oyo Kingdom, giving this goodwill message on this special occasion, which the kind of which we witnessed last 54 years ago. That was January 14, 1971. 54 years ago, we witnessed this kind of occasion last. It's a great honor and special privilege that we are alive to witness this one again today. We are here to give the Yoruba and Nigerians an assurance about the new Alaafin of Oyo Kingdom. I can say here loud and clear that 23 months ago, nobody can beat his chest that today will be today. But I have it on record that the new Alaafin sent us a message, which my brothers can confirm, 23 months ago, precisely on the 5th of May 2023, promising us that we need to collaborate for the development of Ọ̀yọ́. Ẹ̀yin ìyá àti bàbá wa ní Ọ̀yọ́, ohun tí mò ń sọ ni pé òní ló pé ọdún 1 àti oṣù 11 tí ọba tí Ọlọ́run yàn fún wa lọ́yọ̀ọ́ fi ìránṣẹ́ ránṣẹ́ sí wa, ó sì wà láwọ́ mi bí mo ṣe dúró yìí. Tẹ́nìkan ò sì lè fọwọ́ sọ̀yà ńjọ́ náà wípé ọjọ́ òní ó wáyé àbí yóò ṣojú òun. Àmọ́ wọ́n sọ níjọ́ náà wípé a Canada-based well-wisher, that was how Kábíyèsí introduced himself to us, is in good contact with some agencies in Canada, and some equipment will be sent down to you people on primary health care, And not medical facilities. If we are so lucky to have Alaafin here today, our goodwill message is that the Oyo home and abroad, Yoruba abroad, Nigerians home and abroad should join hands to assist this town to move forward. And it is our special prayer that the new king will live long. Shall do I have say amen? Ohun tí mo sọ ni wípé àdúrà wa ni wípé ẹ̀mí ọba wa ó gùn, ìgbà wọn ó tù wá lára, Ọ̀yọ́ ó tẹ̀síwájú ní ayé wọn. Àwa ń fi Ọlọ́run bí Ọlọ́run wípé lẹ́yìn ìjókòó ti èní, ìjókòó tẹ́ bá tún bá wa jókòó lọ́yọ̀ọ́, ìjókòó kápítà ni. Ẹ ṣe àmì ẹ̀yìn Ọ̀yọ́, ẹ ṣe àdúpẹ́ o.
Àdúpẹ́. Ọ̀rọ̀ náà ni ẹ ti gbọ́ yìí. Kí wọ́n tó sọ èyí tó kù, eléyìí ṣe pàtàkì púpọ̀.
Thank you, distinguished Senator Yunus Akintunde.
Gbólóhùn Gbólóhùn ẹyọ mẹ́ta péré náà ni. Bí òbí ni ọba bí ni, tí òun wo ni oṣù wo ni, kí láàrin gbẹ́jọ́. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ ìyá tó bí ọba. Òun ló ń bí ni, òun ló ń wo ni, tí ọ̀gbáyé láàyè láti fẹjú tó tó mọ́ba. Ibi tí bàbá wà, ibi tí màmá wa bá wà ń bẹ̀, ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ bá mi pàtẹ́wọ́ fún màmá wa, ìyá ọba. Ẹ ṣé púpọ̀.
We now like to bring to the microphone distinguished Senator Monsurat Sunmonu. Someone says she sat on that seat in the same red chamber way before Senator Yunus Akintunde. So wọ́n ní màmá ló senior, àbí bẹ́ẹ̀ kọ́? Àwọn náà kọ́ jókòó lórí àga yẹn láyé ìgbà kan. Please make welcome distinguished Senator Monsurat Sunmonu for a goodwill message.
Abiyamọ bọ̀dá.
Ẹ dákun, ẹ bá ń pàtẹ́wọ́ fún wọn.
Àgbàká lè fi gbàgbọ́ mọ́ wa Mọ̀súrà. Àgbàká ni gbà gbọ̀pẹ̀. Àgbàká labi amáfọ̀já gbàmà rẹ̀ tí ń rìn dẹ̀ngbẹ̀rẹ̀ dẹ̀ngbẹ̀rẹ̀. Ẹ káàbọ̀. Yeah.
Àjọ àmì náà mo sáré lọ ṣe nǹkan ni.
Ọ̀yọ́ ló lọ ọba. Ọ̀yọ́ ló lọ ọba. A dúpẹ́ fún Ọlọ́run torí pé wọ́n ní òyìnbó tó bá sọ òyìnbó, ẹnu ẹ̀ náà ni ó fi túmọ̀ ẹ̀. Gbogbo àwa tá a wà níbí, mo rò pé gbogbo wa, púpọ̀ nínú wa ló gbọ́ Yorùbá. Nígbà tí a bá ti dúpẹ́ fún Ọlọ́run, gbogbo òwe mímọ́ méjèèjì, kódà tí ìṣẹ̀dáyé, wọ́n ní ẹ máa dúpẹ́ fún onísábàbí yín kó tó di pé ẹ dúpẹ́ fún Ọlọ́run. Onísábàbí ni ó mọ̀ wípé Ọlọ́run nìkan òun ni ọpẹ́ tọ́ sí. Ṣùgbọ́n gbogbo Ọ̀yọ́ lẹ́nu yìí àti gbogbo ilẹ̀ Yorùbá pátápátá, a dúpẹ́ fún Gọ́vnà Olúṣèyí Abíọ́dún Mákindé, torí pé èyí tí wọ́n ṣe yìí, eléyìí nìkan kọ́ kàkọ́kọ́ o. Àwọn lọ́balọ́ba wa tí wọ́n ti wà tipẹ́tipẹ́, 30 ọdún, 40 ọdún tí wọ́n ti ń retí upgrade, tẹ dórí àwọn Ọ̀yọ́mèsì, gbogbo wọn náà ni wọ́n ti bá wa gbé wọn ga kó tó di pé ọ̀rọ̀ tí Aláàfin wa délẹ̀. Kí ló yóò ní dúpẹ́ fún? Torí pé gbogbo ibi tí gbogbo wọn ti wá, gbogbo àdúgbò kọ̀ọ̀kan, ilé kọ̀ọ̀kan, àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni.
Gbogbo alamọ bí wọ́n ṣe ń dùn nílùú o. Ó tún wọ́n wá bá wa dé ládé.
Wọ́n kàn ń ganu sí i ní oṣù.
Òǹgbẹ tó ti ń gbẹ Ọ̀yọ́ fún odindi ọdún 3, tó dàbí ìgbà tó jẹ́ pé oyún ọdún 3, oyún oṣù 9 lobìnrin ní ti fi bímọ.
Ṣùgbọ́n tọ̀yọ́ ó pọ́dún 3, wọ́n wá gbé Ìlúfẹ́mi lóyè. Òun ni wọ́n gbé fún wa lọ́ba o.
Kábíyèsí o.
Ọba tí ó wà controversial.
Kábíyèsí o. Kábíyèsí o.
Tí ó wà controversial rárá. Ó wá dàbí ẹni wípé àbúrò ẹ̀rọ.
Allahu Akbar.
Tí gómìnà bá gbé mic, ó mọ̀ sọ pé Aláàfin Ọ̀yọ́ sẹ́ is not for sale. Àwàdà ní gbogbo wa kọ́kọ́ pé o, àfìgbà tó délẹ̀ ìjọ tí kábíyèsí wọ Nàìjíríà tí gbogbo akọ́tẹ̀lé wọn lọ, ọjọ́ ìlà àkọ́kọ́ tí wọ́n jọ kọ́kọ́ fojú ríra wọn. Kí ló yẹ ká ṣe fún ẹni yẹn? Àfi ká máa dúpẹ́. Alálẹ̀ Ọ̀yọ́ yóò dúpẹ́ fún gọ́vnà. Gbogbo àwọn àbíamọ òde ayé. Ìtàlá.
Ìyá tó gbọ́ kéwù.
Wàkánà ńláwù kọ̀wé àṣìṣà kúlàmọ́ àkọ́dú náírà ní àríbí
Allahu Akbar. Màmá o.
Ní gbogbo kíkíbi ẹ bọ̀ báyìí lọ́nà pàdé yìí.
Màmá àlùbáríkà. Àmín.
Tá a bá dúpẹ́ fún wọn, a dúpẹ́ fún kọmíṣánná, a dúpẹ́ fún deputy governor, gbogbo ẹni tẹ́ ẹ jọ ṣe kínní yìí pẹ̀lú ògo Ọlọ́run, ẹ bá níbi tó ti lérè.
Àmín, àmín, àmín.
Ní gbogbo ọgbà ọ̀rọ̀ yóò ní dojúrú o.
Alámà mi.
Ọlọ́run wọlá gbogbo àwọn tó jẹ́ pé wọ́n ń ṣe tàwáàfù lọ́wọ́ ní ìsinmi tàwáàfù lẹ́nu yóò wo gbogbo àwọn gbogbo tá a ti gùn, ẹ mọ bójú rẹ lọ́n pàdé o. Ọ̀yọ́ dúpẹ́ o. Àwa fi dá yín lójú wípé bí wọ́n ṣe sọ wípé Ọ̀yọ́ a máa taná wo ọbẹ̀ ọ̀sán amọ̀ra wa o, bí ika ẹ̀ ní gbọ́ lọ́dọ̀ wa. Gbogbo bẹ́ẹ̀ ṣe ṣe yìí tí gbogbo yẹn bá lọ dùn dídé ẹyọ nìkan náà lè yóò mú o, ṣùgbọ́n gbogbo wa lágbára Ọlọ́run á pera wa padà, nítorí pé ìtọ́sọ́nà Ọ̀yọ́ là ń wá. Táwa olóṣèlú tá a bá ti dìbò tá a wọlé, tá a máa sọ fáwọn tó bá tẹ̀lé wa ní ẹ má wọrí kóòtù tí láwọn ọ̀dàjọ́ wípé wọ́n gba mandate fún wa padà, kò sí kí àwọn èèyàn mọ̀ bá tán lẹ́yìn wa ni lọ́pọ̀ tá a máa dá. Ṣùgbọ́n ẹ rí wípé eléyìí sẹ́ gbogbo wa lọ́yọ̀ọ́ ọ̀kan ni wá o. Gbogbo àwọn 61 pẹ̀lú kábíyèsí tó fi jẹ́ 62, gbogbo wa lájọ tún Ọ̀yọ́ ṣe lágbára Elédùmarè. Ẹnìkan kò ní yọ kú o, ẹnìkan kò sì ní yọ dànù. Àmọ́ bá ṣe pera wa, a fi ìjọba lọ́kàn balẹ̀ pípẹ́ lágbára Ọlọ́run ń tẹ́ mọ̀ rí pẹ̀lú wa lọ́yọ̀ọ́ nǹkan dáadáa lẹ́mọ̀ rí. Lẹ́yìn tí a wá kí gbogbo èèyàn tán, tá a kí gómìnà tán, gbogbo ẹ̀yin bàbá orí adé, Sultan àti bàbá wọn ní ọ̀fíìfẹ́, bàbá wọn Olúgbọ́n, bàbá wa Ṣọ̀ún, gbogbo yín la kí o, ẹ ṣeun, a dúpẹ́ o. Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́ o. Gbogbo Ọ̀yọ́, ẹ dákun o, ẹ jẹ́ á fọwọ́sowọ́pọ̀, ẹ jẹ́ á múra wa lọ́kàn o. Kábíyèsí o, Ọlọ́run bá yín bẹ̀rù náà o. Ìdìnnà sirantali mustakim, Ọlọ́run nìkan lọ́ba àfinimọ̀nà ní gbogbo ọ̀nà. Gbogbo bẹ́ẹ̀ bá ṣe máa tì í, Ọlọ́run mọ̀ bá yín ta, yóò mọ̀ bá yín tù ú. 52 years ni bàbá tó lọ pé ẹ̀yin ó lo 60 years nínú àlàáfíà, nínú ìfọ̀kànbalẹ̀. Irú àwa yìí, àwa ò tún ní yan Aláàfin ní ìmọ̀, torí pé téèyàn bá lo 60 tó bá ṣírò rẹ̀ mọ́jọ́ orí wa, kí la tún dúró ṣe? Ṣùgbọ́n ètò ìṣojú wa yìí, à á bá yín kalẹ̀ pẹ̀lú òkú, á sì bá yín ṣe pẹ́, á bá yín ṣe jìnnà nínú àlàáfíà. Mo kí gbogbo wa o, ẹ ṣé, adúpẹ́ o.
Ọ̀rọ̀ lẹ ti gbọ́ lẹ́nu Senator Monsurat Sumonu. Ọ̀rọ̀ tí a sọ parí tí a fi káàdì, wọ́n fi ìdùnnú hàn púpọ̀.
Wọ́n fi ìdùnnú tó ga hàn púpọ̀. Èyí tí wọ́n sọ parí ẹ̀ yẹn pé àwọn tí kú ti 60 something, Ọlọ́run ọ̀mẹ́ni ojú ń kán o. Ọba wọ Ọlọ́run àní ẹ̀ẹ́dọ́gọ́rùn-ún, ó lè jẹ́ ẹ lo 150 láyé. Òun ló ní ẹ̀yìn ká ẹnira yín. Ọlọ́run ọba yóò jẹ́ kó rí bẹ́ẹ̀. So nípa bẹ́ẹ̀, ètò yẹn ń tẹ̀ ẹ́ síwájú lọ́wọ́lọ́wọ́ báyìí. Nígbà tí màá fi ọ̀gẹ̀dẹ̀ ilé Dayọ̀ lọ́wọ́ kan tẹ̀síwájú lórí tó wà ní orí ìwé ìléwọ́. Thank you very much. Àwọn ẹgbẹ́ TAMPAN tó wà níbi tí ẹ̀gbọ́n wa bàbá Adẹ́rùpọ̀kọ̀ Káyọ̀dé Ọláìyá tí wọ́n sojú wọn, mo kí níbi tẹ́ jókòó sí o. Káyọ̀dé Ọláìyá Adẹ́rùpọ̀kọ̀, bàbá Jennifer, ibi tẹ́ wà mí ò mọ̀ bẹ̀ bọ̀bí tẹ́ bá wà mo kí yín o. Ẹgbẹ́ náà ò ní bàjẹ́ o, ojú ò ní tì yín sà. Bí mo ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́, àwọn tí wọ́n kọ̀wọ́ rìn pẹ̀lú ọba wa, the Imperial Majesty Àrọ́lé Odùduwà, Ọlọ́fin Àdìmúlà, Ọba Dr. Babatunde Ẹnìtàn Àkàndé Ògúnwùsì Ọ̀jájá the Second, CFR, Ọọ̀ni Ilé-Ifẹ̀, jìngbìnì bí àti àkún ẹ̀rù jẹ̀jẹ̀ ní gbogbo lẹ̀kílẹ̀. Ọba pọ̀ tó tẹ̀lé wọn, a lè dákọ̀ bíi mẹ́ta tí dídùn rẹ̀ àti dídùn rẹ̀ yóò máa kárí àwọn ọba tó kù. Àwọn náà ní His Royal Majesty Ọba Ayọ̀túndé Ọlábòmí JP, Arágbìjí of Ìrágbìjí, mo ti kábíyèsí o. His Royal Majesty Ọba Adéyẹmí Àkànbí Adédìran, Ọwá Òmìrán of Ẹ̀sà Òkè, mo kí yín, ẹ káàbọ̀. And His Royal Majesty Ọba Síkírù Adéṣan Ìbílòyè, Olúrẹ̀sì of Ìrẹsì. Ẹjẹ ń rọ̀ sí ẹ̀. His Royal Majesty Ọba Táíwò Ajíbádé Adégbòye, Aláwo ti ilẹ̀ Awó. His Royal Majesty Ọba Adésọjí Kẹ́hìndé Ọládépò JP, Sálú of Ẹdúàbà. His Royal Majesty Ọba Joseph Okunola Òní, Onígbáyé of Ìgbáyé, Onígbàyè of Ìgbàyè, Ọba Ògbáyé yọgbàyè. His Royal Majesty Ọba Michael Adédèjì Àdókò of Ìdókò Ìjẹ̀ṣà. His Royal Majesty Ọba Michael Adéolú Adéjọlá, Ọlọ́mọ of Ọmọ Ìjẹ̀ṣà. Mo kí abábàwí kan pàkàntì. His Royal Majesty Ọba Edward Adébáyọ̀ Olómù ti Ìjàrègbè. His Royal Majesty Ọba Amos Ògídéolú, Oníwòye of Ìwòye Ìjẹ̀ṣà. His Royal Majesty Ọba Rufus Ògúnwọlé, Aláàgbà of Àgbà, Aláàgbà of Àgbà, Aláàgbà of Àgbà, ẹ̀ máa mú mẹ́tẹ̀ẹ̀ta. His Royal Majesty Ọba Mashood Ọlálékè, Afàjì of Fàájì, of Fàájì. His Royal Majesty Ọba Habib Agbájé, Olú of Ilé Ogbó. His Royal Majesty Ọba Azeez Ọlátúbọ̀sún, Akiri of Ìkirè Ilé. His Royal Majesty Ọba Bello Adéyẹmí Ọlọ́run Olóròrúwọ of Òrórùwọ̀. Ọba Isaac Oyewọlé Oyèdìran, Olúlamókùn of Yakoyo. His Royal Majesty Ọba Ọlátúndé Adédìran, Olúwo Òkè of Ìwó Òkè. His Royal Majesty Ọba Muritàlá Oyèlákin, Ààrẹ of Ìrè. His Royal Majesty Ọba Ezekiel Oyewusi, Alásàbà of Asaba, and His Royal Majesty Ọba Olúgbadé.